Kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́mọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ́là. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú ọ̀rọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ káalẹ́ káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò mí káàkiri gbogbo àgbáláyé. Èmi ọmọ yín náà ni Ọpẹ́yẹmí Tajudeen tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Mọ́mì láti iṣẹ́ Koiki Media. Òun náà ni a ti ń mú èyí wá sí ojú móhùnmáwòrán yín ní àṣálẹ́ yìí. Ìní a ti mú eléyìí wá sí ojú móhùnmáwòrán wa yín láṣálẹ́ yìí. Oòduà á kúkú gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ tani? Lọ́wọ́ Elédùà, ọba tó dá ayé, tó dá ohun ọ̀run àti gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, tó dá wa sí ní ayọ̀ àti àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, tó tún ní kí a máa pàdé ní àṣálẹ́ yìí. Àwa àti yín la jọ dágbére fúnra wa ní ìwòyí àná. Àwa àti yín la jọ dágbére fúnra wa ní ìwòyí ọ̀sán òní. Pẹ̀lú ògo Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, a tún pàdé ní àṣálẹ́ yìí. Ṣẹ rí pé ó tó lọ́pẹ́, ó tó ká fi ọpẹ́ fún Elédùmarè, ọba tó dá mi, tó dá yín, tó dá gbogbo àwa tá a wà lórí ètò àti àwọn tí ò sí pẹ̀lú wa. Ọba tó dá atẹ́gùn, tó dá omi, tó dá afẹ́fẹ́, tó dá gbogbo nǹkan káàkiri gbogbo àgbáláyé. Ó tó lọ́pẹ́, ó tó ní ọpẹ́, ó tó ní ọpẹ́. A dúpẹ́ fún Ọlọ́run. Kí ni àwọn nǹkan tí a fẹ́ máa gbé yẹ̀wò ní àṣálẹ́ yìí? Àwọn nǹkan tí a fẹ́ máa gbé yẹ̀wò ní àṣálẹ́ yìí, nǹkan tí ó lágbára díẹ̀ ni. Torí foundation tí a ti bára wa, ìpìlẹ̀ṣẹ̀ èyí tí ó ti wà tipẹ́tipẹ́ tí a sì sọ pé a fẹ́ yí i padà. Ṣe rí i pé n tó gba sùúrù àti ọgbọ́n àti òye ni. Ìní pé ọ̀pọ̀ comment ni à ń rí lórí social media, ọ̀pọ̀ ìpè ni mò ń gbà ní ọ̀pọ̀ ìgbà, ọ̀pọ̀ àlàyé àti ọ̀rọ̀ ìgbaniníyànjú ni gbogbo ọmọ aráyé máa ń sọ tí wọ́n bá ti pè wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ rántí wa o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó yẹ pé ó wù yín kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ fún wa nímọ̀ràn kan tàbí ìkejì, àmọ́ a ní àǹfààní àbí ẹ ní àǹfààní láti pè wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A dúpẹ́ pé ẹ̀ ń wo ètò wa. A dúpẹ́ pé ẹ̀ ń wo prógráàmù wa. Ẹ ṣeun gan. Ẹ kú ìdásí kó má lè bàjẹ́. Ẹ kú àfọwọ́sowọ́pọ̀ ọmọ Odùduwà káàkiri gbogbo àgbáláyé. Ẹ ṣeun gan. A dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni àwọn àkòrí ọ̀rọ̀ mi ní alẹ́ yìí? Ọ̀rọ̀ tó kẹnu díẹ̀ ni. Kí ló dé tí mo fi ní ọ̀rọ̀ náà ó kẹnu díẹ̀? Ọ̀rọ̀ tó gbà kí n tún tún ìjókòó mi jókòó ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ojú fọ́nrán mi yìí tí ẹ ń wò mí ní àṣálẹ́ yìí.
Ẹ rí àmì topic àbí kí mo lè àkọlé, torí a ti sọ pé Yorùbá program eléyìí, a fẹ́ máa sọ àwọn ìjìnlẹ̀ Yorùbá. Àkọlé ohun tí mo tẹ̀ sí òkè ojú agbágbé mi ní àṣálẹ́ yìí, ó ní wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí àwọn ẹnìkejì wa. Ta ni ẹnìkejì wa tí mò ń sọ̀rọ̀ bá? Ní àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ìyá wa. Torí pé kí ni àwa tí à ń jà fún ilẹ̀ Odùduwà, àwa tá à ń jà fún Yorùbá Nation, ọ̀pọ̀ àwọn ẹlòmíì wọn ò kanlẹ̀ mọ ìdí ọ̀rọ̀ tí a fi ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation yìí. Ọ̀rọ̀ ọ̀pọ̀ ẹlòmíì wọn ò mọ̀ túmọ̀ Yorùbá Nation. Ọ̀pọ̀ ẹlòmíì ó ní Nàìjíríà yìí náà ti dà, torí pé kí ni a ṣàlàyé ìgbádùn tó wà nínú Yorùbá Nation, ìfọ̀kànbalẹ̀ tó wà nínú Yorùbá Nation, oríire tó wà nínú Yorùbá Nation, a ò ṣàlàyé rẹ̀ fún wọn lẹ́kùnkúndùn kó yé wọn yékéyéké. Ìní pé gbogbo àwa tí a lá fẹ́ gba Yorùbá Nation, kí ni ìwà tí a kọ sí àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa? Kí ni support tí a fún àwọn ọmọ Yorùbá? Kí ni bó ni a ṣe fà wọ́n mọ́, la ṣe fà ojú wọn mọ́ra sí láti jẹ́ kán lè mọ̀ wípé Yorùbá Nation tí a fẹ́ gbà yìí torí àwa mẹ̀kúnnù ni. Pé Yorùbá Nation tí a fẹ́ gbà yìí torí èmi àti ẹ̀yin náà ni. Torí ìgbáyégbádùn gbogbo ọmọ káàárọ̀ òjíire ni là fi ń jà fún Yorùbá Nation. Ǹjẹ́ ẹ jẹ́ kó yé wọn? Tẹ́ ẹ bá jẹ́ kó yé wọn, ǹjẹ́ wọ́n gbà? Tí wọ́n bá gbà, ǹjẹ́ ẹ sọ ipa táwọn náà ó kó fún wa? Ipa táwọn náà lè kó lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ǹjẹ́ ẹ sọ fún wọn? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi tí ẹ̀ ń wo program ní àṣálẹ́ yìí, kí ni ipa tí èmi àti yín tí a kó fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá? Ìwọ ṣẹ̀ mí, èmi ṣẹ̀ ọ́, ìwọ jù mí lọ, èmi jù ọ́ lọ. Àsìkò tó yẹ ká lọ yọ́ dànù ni o. Ìfẹ́, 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 ìṣọ̀kan, one voice ìní ká lò ká lè débi tí a tètè ń lọ. Torí gẹ́gẹ́ bí tí mo tẹ̀ sójú agbágbé, gbogbo ohun tó kù fún wa láti mọ adùn tí ń bẹ nínú Yorùbá Nation kò ju ìṣẹ́jú kan lọ mọ́ o. Gbogbo ohun tó kù fún wa láti mọ iyì àtàǹfààní tí ń bẹ nínú Odùduwà Nation, Yorùbá Nation, ní tí ò bá wù kẹ́ ẹ máa pè é, èmi dé mọ̀ pé òmìnira ni. Òmìnira, òmìnira ilẹ̀ Yorùbá ó jẹ èmi lógún. Bí mo ṣe jẹ́ ọmọ kékeré ara mi mọ́, n tí ojú tàwa ti rí nínú location 419 yìí, a ò tún fẹ́ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n tún máa fi ojú wi irú iná bẹ́ẹ̀. Ìdí ni mò fi ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní àṣálẹ́ yìí, kí ni ipa tí ẹ̀yin kó lórí Odùduwà Nation? Kí ni ipa tí èmi kó lórí Odùduwà Nation? Tó o bá tiẹ̀ ń báyàn jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tó bá ti di pé ó gbé Odùduwà Nation wá bọ̀, àbọ̀ ó gbé lọ bá ọ, àbí ó gbé wá bá ọ, àbọ̀ ó gbé lọ bá a, ṣé ń gbọ́? Ó yẹ kí nǹkan náà kó sì máa parí lójú ẹsẹ̀. Ó yẹ kó máa ṣe kí ni? Kó sì máa parí lójú ẹsẹ̀. Ká sì máa fi ìfẹ́ hàn, ká sì jẹ́ kó máa yé wa kó ti tán. Pé ṣé n tí mo gbé lọ́wọ́ nìwọ náà gbé lọ́wọ́. Fún ìdí èyí, gbogbo ohun tí ò ń ṣe fún mi tó dùn mí tí ń fa ìkùnsínú láàárín èmi àti ẹ, ó ti dópin. Ǹjẹ́ a fi irú ìfẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ a fi hàn síra wa? Tá a bá fi hàn, kí ni ipa tí ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ kó náà kó kó?
Ẹ gbọ́ Yorùbá mi, kí ni ipa tí ẹ̀ ń ṣe fún, tẹ́ ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ kó náà kó kó láti tẹ̀síwájú níbi Yorùbá Nation? Torí ní ọ̀sán, fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ wà lójú fọ́nrán mi, ẹ bá mi share program yẹn, ẹ bá mi like ẹ, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ. Fún àǹfààní gbogbo àwọn tó wà lójú fọ́nrán mi ní ọ̀sán, nígbà tí à ń introduce exercise book èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ wà lójú òpó nígbà náà, ọmọ Yíbò kan pè wọlé, ó fún wa ní ọ̀rọ̀ ìyànjú. Kí ni ọ̀rọ̀ ìyànjú tó fún wa? Ó ní àwa Yorùbá, àwa ọmọ ìran aládé, ó mọ̀ fi Elédùà, ó mọ̀ fi bẹ̀ wá. Ní tí à ń ṣe yìí, ká má ṣe jáwọ́ ń bẹ̀, a ti fẹ́ẹ́ dé ilẹ̀ ìlérí. Ọmọ Yíbò ló pè tó sì fún wa ní ọ̀rọ̀ ìyànjú bẹ́ẹ̀. Kí ni ọ̀rọ̀ ìyànjú tí èmi tí mò ń fún àwọn ẹbí mi nípa Odùduwà Nation? Kí ni ọ̀rọ̀ ìyànjú tí ìwọ tí ò ń fún àwọn ẹbí rẹ nípa ọ̀rọ̀ Yorùbá Nation tí ó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ ká jọ kó ọmọ lùbọ́, ká ṣe wa ní òṣùṣù ọwọ̀ níbi oríta ibi tí a bá dé yìí. Oríta ibi tí a bá dé yìí, ìṣẹ́jú péréte náà ló kù fún èmi àti ẹ ká jọ yọ ayọ̀ Yorùbá Nation, ilẹ̀ olómìnira, ilẹ̀ ìtura, ilẹ̀ àánú, ilẹ̀ tó kún fún wàrà àti oyin, iná ní ilẹ̀ Yorùbá Nation. Ǹjẹ́ bí èmi ṣe ń sọ̀rọ̀ yìí tí gbogbo ayé ń gbọ́, ìwọ tí ò ní àǹfààní àti lè sọ̀rọ̀ lójú agbágbé fúndìí kan àbí méjì, kí ni iṣẹ́ tí ẹ̀yin náà ń ṣe lábẹ́lẹ̀ láti jẹ́ kí Yorùbá Nation lè dá dúró? Ọ̀pọ̀ làwọn ọmọ ìyá wa tó jẹ́ ọmọ Odùduwà, ọmọ Odù tó dá ìwà. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ ìyá wa tó jẹ́ Yorùbá tí wọ́n ń bẹ ní òkè òkun, tó jẹ́ pé bó ṣe wù wọ́n kán máa gbé ilẹ̀ Yorùbá tó, ọlá gbogbo tó ń ṣẹlẹ̀ ní location 419 yìí náà ni kò jẹ́ kán lè wálé. Ọ̀pọ̀ nínú wọn iná wọn ṣe ń ṣe ìlérí fún wa pé gẹ́lẹ́ tí a bá ti gba Yorùbá Nation, ilé làbọ̀ sinmi oko, àwọn ń bọ̀ wá ilé. Ǹjẹ́ ìgbésí ayé tó yẹ ká máa lò ní orílẹ̀-èdè location 419, ǹjẹ́ òun là ń lò? Àmọ́ Yorùbá ti parí òwe náà tẹ́lẹ̀, ìní òjò jọ mí lójúmọ́. Wọ́n ní ìṣèlú, ìdálù níṣèlú, ìdálù òun ní ìṣèlú. Tán bá ṣe gbé ìlú kalẹ̀, tó bá jẹ́ pé lórí irọ́ náà náà fi gbé e kalẹ̀, irọ́ náà náà ni wọ́n mọ̀ fi lò nínú ìlú náà. Tó bá sì jẹ́ pé òótọ́ àti ìbẹ̀rù Ọlọ́run iná bá fi gbé ìlú kalẹ̀, definitely ó ti dájú wípé òótọ́ yóò sì máa jọba ní inú ìlú náà. Ǹjẹ́ ọ̀pọ̀ ènìyàn ó mọ bí a ṣe dá orílẹ̀-èdè tí wọ́n ń pè ní location 419? Ǹjẹ́ wọ́n mọ̀? Mo rí ẹnìkan tó ń lo fake account, ó ní "You are the 419." Irú wọn kò sọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ nípa wọn, a ti mọrú àwọn tán jẹ́. Àwọn ènìyàn tó yẹ pé wọ́n fẹ́ máa ta, wọ́n fẹ́ wà nínú òkùnkùn kán máa tafà sínú ìmọ́lẹ̀ Yorùbá Nation ni. Àwa ti di àkìtàn lọ́wọ́ tí àwa wà yìí. N tó bá wù òun ni kí ẹ sọ. Àwa ò lè fi bínú, àwa ò ní fi ṣèbínú, torí pé kí ni, fúnra lára wa ńlá yọ̀ǹda wípé àwa fẹ́ dúró lé orí òtítọ́ bí a ó ṣe gba òmìnira. Ǹjẹ́ gbogbo London, Amẹ́ríkà tí ẹ̀yin sá lọ lónìí ní ẹ̀yin olórí wa, Ǹjẹ́ tí wọn ò bá túnbẹ̀ ṣe, ǹjẹ́ ẹ̀yin lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti máa gbé bẹ̀? Ẹ̀yin ò lè láǹfààní àti oore ọ̀fẹ́ àti máa gbé bẹ̀. Ìdí tẹ̀ fi lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti máa gbé bẹ̀ ni pé, ǹjẹ́ tó bá jẹ́ pé bó ṣe ń pààyàn ní location 419 iná ni wọ́n ń pààyàn ní London, ǹjẹ́ ta lẹ fẹ́ rí kó máa sọ pé òun fẹ́ sá lọ London? Ǹjẹ́ bó ṣe ń pààyàn ní location 419 tó ń hùwà jàǹbá, ìwà ìkà, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, ǹjẹ́ ta lẹ fẹ́ rí ní United States, United Arab Emirates? Kò mọ̀ sẹ́ni tá a máa rí ní gbogbo àwọn ìlú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ìdí kí ló dé? Ìdí ni pé ìgbà tán fẹ́ ṣẹ̀dá àwọn ìlú tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n pe àwọn ọmọ ìlú wọn jókòó, wọ́n sì sọ òótọ́ tó ń jẹ́ òtítọ́, wọ́n sọ fún wọn. Wọ́n gbé kalẹ̀ lórí àpáta òtítọ́, wọn ò gbé kalẹ̀ lórí àpáta irọ́. Àmọ́ location 419 tí àwa ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àwa gbogbo wa la mọ̀ pé orí òtítọ́, wọn ò gbé lé orí òtítọ́ rárá. Torí ọkùnrin tí ó so wá pọ̀ gan-an tórúkọ rẹ̀ ń jẹ́ Lord Lugard, torí self interest ara rẹ̀, ìwà àdánìkanjẹ, ìwà wọ̀bìà wọ̀bílíkì, ìwà wọ̀nbìà wọ̀nbílíkì ló ń gan alára ló fi dá orílẹ̀-èdè tá à ń pè ní location 419 ló fi dá a sílẹ̀. Tẹ́ ẹ bá ti wá wò ó láti ọdún tí wọ́n ti dá location 419, láti ọdún tí wọ́n ti dá a sílẹ̀, kò síyàtọ̀. Kàkà kí ó sàn lọ́ra ọmọ ìyá àjẹ́, ojoojúmọ́ ló ń peléke sí i. Kàkà kí orílẹ̀-èdè kó wà nínú ayọ̀ àti àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, ojoojúmọ́ òun ló ń bàjẹ́ sí i. Kí wá ní solution? Kí ni solution sí gbogbo tó ń ṣẹlẹ̀ ní location 419? Kò sí solution kan ju kí gbogbo wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé kí ni ilé ti yá. Ilé mà ti yá. Níbo ni ilé tí mò ń sọ? Yorùbá Nation náà ni. Gbogbo ọmọ káàárọ̀ òjíire tó ń wò mí káàkiri gbogbo àgbálá ayé, ilé ti yá. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká lo ìfẹ́, ìṣọ̀kan, àlàáfíà láàrin gbogbo àwa ọmọ Yorùbá, àwa ọmọ Odùduwà. Ẹ jẹ́ ká lo ìṣọ̀kan, àlàáfíà láàrin gbogbo wa káàkiri gbogbo àgbálá ayé. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú ara wa lórí tàbí tá a dé. Gbogbo ìwọ tó o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ irọ́ ni titi ẹ, o ò ní iṣẹ́ méjì tó ju irọ́ lọ kó pa fọ́mọ ìyá rẹ. Àjàjà àwọn tí wọ́n wà ní ìlú èbó lọ́hùn, torí kó lè rówó gbà lọ́wọ́ wọn. Irọ́ pípa yìí náà ni. Ẹ lọ jáwọ́, ẹ jẹ́ ká lọ tì í bọlẹ̀. Àsìkò tí à ń lọ orílẹ̀-èdè Odùduwà ní. Orílẹ̀-èdè Odùduwà tí ẹ sì ń lọ yìí, àbí orílẹ̀ Odùduwà tí à ń lọ yìí, tí àwa kan à ń pè ní Yorùbá Nation, tí àwa kan tún ń pè ní Odùduwà Nation. Orílẹ̀-èdè yìí kò ní fi ààyè gba ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà ọ̀tẹ̀, àjẹbánu, ara mi tèmi nìkan ni mo mọ̀. Orílẹ̀-èdè yìí yóò sì máa mọ pàtàkì ẹ̀mí títí ọmọ ẹ̀dá ènìyàn àbí titi ẹranko. Ǹjẹ́ orílẹ̀-èdè location 419 tí a wà yìí, ǹjẹ́ tí ẹ mọ pàtàkì ẹ̀mí ọmọ ènìyàn ká tó wá máa sọ pé ẹranko? Ẹ̀yin gbogbo ọmọ ìyá mi tó ń wò mí káàkiri gbogbo àgbálá ayé, ẹ jẹ́ ká lo ìfẹ́. Kí ni ò tí ì jẹ́ kí gbogbo ẹ̀ kó jọra wọn bá a ṣe ń fẹ́ lórílẹ̀-èdè Yorùbá Nation? Ìní pé ìfẹ́ wa ò tí ì tó. Ìfẹ́ wa kò tí ì tó. Èmi ò jọ́ ìwọ ò jù mí tá a fẹ́ máa lò, òun ló fẹ́ máa fọwọ́ aago wa sẹ́yìn díẹ̀díẹ̀.
Ẹ jẹ́ ká gbà fúnra wa. Ẹ jẹ́ ká gbà fúnra wa. Ká lo one voice. Ẹ jẹ́ ká lo ohùn kan. Ẹ jẹ́ ká lo ohùn kan ká fi bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lo ọ̀rọ̀ tútù ká fi bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa pọ́nra wa lé, ká sì máa yẹra wa sí. Torí pé kí ni? Yorùbá, ìran ládéládé, àwa la ní àṣà àti ìṣe. Àṣà wa pọ̀ púpọ̀ nínú gbogbo àgbálá ayé. Gbogbo àwa ọmọ Yorùbá, tán bá ń sọ ní pé ta ló mọ èèyàn pàtàkì àlejò kó tó di pé Islam gan dé, àwa Yorùbá ni. Inú kan ọkàn kan tí bàbá wa Àfọ̀njá tí wọ́n lò nípa ìkó ọmọ ènìyàn mọ́ra ń ló sún wa débi tá a dé ní ìlú Ìlọrin lónìí. Ń ló sún wa dé ti Ìlọrin tí a ò fi ní àṣẹ lórí n tó ń ṣẹlẹ̀. Ń ló sún wa débi pé àwa ìran aládé, àwa kọ́ là ń jọba ní ìlú olúùlú ìlú Ìlọrin. Fún àǹfààní àwọn ẹni tí ò mọ̀, ọba tá a ní ní Ìlọrin ó pọ̀ ní ọba aládé. Ní ọba aládé, wọ́n pọ̀ débi pé a ò lè kà wọ́n. Àmọ́ torí ìfẹ́ àti inú ìkan táwa ọmọ Yorùbá máa ń lò àti bá a ṣe máa ń gba ẹ̀yà kẹ́ẹ̀yà láàyè láti darapọ̀ mọ́ wa, láti gbé pẹ̀lú wa, òun ló sún wa débi tí a dé lónìí. Níbo ni tá a dé lónìí? Ni pé ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Sásá, ìyẹn ní olúùlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń jẹ́ Ìbàdàn. Àwọn Haúsá sọ pé nígbà tí wọ́n interview rẹ̀, ó ní pé àwọn ó yẹ kí àwọn máa jẹ sẹ́ríkì ní inú ọjà fún ìdí kan tàbí kejì. Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Ó wá ní ìdí ni pé àwọn làwọn mọ bọ́n ṣe ń rajà, bọ́n ṣe ń tajà. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn làwọn mọ òwò ṣe jù, ìyẹn nílùú Ìbàdàn. Fún àǹfààní ọ̀pọ̀ ènìyàn tí ò tíì rí interview yẹn wò, màá play rẹ̀ fún yín. Àmọ́ kinní kan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, ìgbà tán interview man yìí, kò mọ̀ sọ wípé ọmọ Yorùbá kù. N tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ni wípé ọmọ Yorùbá wọ́n kàn gbá ó dẹ̀ ṣubú ni o. N tí ọkùnrin yìí ń kọ́kọ́ sọ nìyẹn, tí ó ń ṣe àlàyé fún àwọn oníròyìn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gba ọ̀rọ̀ ní ẹnu rẹ̀. Àmọ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò mí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Sásá tí àwọn ọmọ Haúsá yẹn tí wọ́n dẹ̀ ń sọ òní, ẹ jẹ́ á jọ fi etí sí i. Ẹ jẹ́ ká jọ tẹ́tí sí i kẹ́ ẹ mọ̀ wo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ.
The Ikeja Refuge. We don go round the town. We don go round the other places. We don go the house of the woman of the man wey losing life for on Thursday. We go dey bring
Ṣé ẹ gbọ́ ohun tí obìnrin yìí sọ o? Wọ́n ní àwọn ti lọ sílé ẹni tí a pàdánù tó jẹ́ ọmọ Yorùbá tó fi di pé ìjà yìí fi di rántó. Àwọn ti lọ síbẹ̀. Àmọ́ nígbà tí interview tó tẹ̀síwájú, ọkùnrin Haúsá yìí ó jẹ́ kó máa yé wa wípé ó kàn dákú ni. Pé ńgbà tó wá dákú tí wọ́n gbé lọ sí hospital, ṣé ẹ̀ ń gbọ́ o, wípé ọkùnrin náà ó wá di ijọ́ kejì, wọ́n wá gbé rumours, Ipò ti kú. Mo fẹ́ yẹ kí ẹ gbọ́ n tó sọ.
Security men among these Yorubas that Amotekun, the
Ẹ má bínú o.
Wetin be your name? Aha. Secretary, wetin be your name?
I am Ilyas Bala Muhammad.
So if you tell us wetin really happen.
Yes. On Thursday evening, there is this boy who are helping anybody that bought goods from our market to where they want to transport it to their places. So this boy carried tomato. He wanted to carry it to the main road where this woman will carry it to her destination. So unfortunately, this boy fell down. So where he fell down, he went to the market and got another basket to pack all this tomato inside. Then, as he did that, so there are remains of the tomato that remained down in front of this woman's shop. So the woman insists that this boy should try to pack this one. Then the boy told her that he cannot do that because how can he pack all this damaged tomato?
Ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀, bàbá mi o? Fúnra sẹ́ríkì wọn iná ló ń sọ̀rọ̀. N tí àwa àwọn bàbá wa Yorùbá máa ń sọ nìyẹn wípé tí ìkà bá rojọ́, ṣèbí ìkà kọ́ ni ó dáa. Sẹ́ríkì wọn ń fẹnu ara rẹ̀, ó fi ń sọ wípé obìnrin ó ní kí ọmọ náà kó kó tòmátò èyí tó kù ní ilẹ̀ẹ́lẹ̀, wípé ọmọ Haúsá ń wá lagídí wípé òun ò lè kó tòmátò òun, bóun ló ṣe fẹ́ kó tòmátò tó wà nílẹ̀ẹ́lẹ̀. Ẹ mọ̀ gbọ́, torí ẹjọ́ là ń kọ́ ẹnìkan èé kọjá.
Boy. As she hold the boy, so the boy tried to escape. So another boy from one angle, just of a sudden come, he came and beat this boy that he should do what this woman asked him to do. He said no. So he started fighting.
Lórí irọ́, ṣe é gbọ́n tó ń sọ? Lórí irọ́ ní sọ o, irọ́ ní pa o, lórí irọ́ nù o, àwọn lórí irọ́ tó ń sọ náà nù.
So as he started fighting, he hit that boy, that Yoruba boy, the Yoruba boy fall down.
Ẹ gbọ́, he hit that Yoruba guy and the Yoruba guy fell down. Ṣé ń gbọ́ o? Ó gbá ọmọ Yorùbá yẹn, ọmọ Yorùbá yẹn ó dẹ̀ ṣe kí ni? Ó ṣubú. Ẹ wá gbọ́n tó sọ.
So as the boy fall down, so they rushed the guy to hospital. People tried to separate them. So as they carry him to hospital, that was Thursday evening. So Friday morning, then there was a rumor that that boy died.
Ṣé ń gbọ́?
So
Ṣé ẹ rí òyìnbó tó lò níbẹ̀ yẹn? Ẹ yé kí n tún dá a padà sẹ́yìn díẹ̀. Ẹ dákun, ẹ yé kí n dá a padà sí ẹ̀yìn díẹ̀ fún tó sọ ohun, please, for God's sake.
So where he fell down, he went to the market and got another basket to pack all this tomato inside. Then, as he did that, so there are remains of the tomato that remained down in front of this woman's shop. So the woman insists that this boy should try to pack this one. Then the boy told her that he cannot do that because how can he pack all this damaged tomato? So
Ẹ dákun, gbogbo ilé tó ń wò wá nílé lóko, lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ bàbá wa, èèyàn da nǹkan síwájú ṣọ́ọ̀bù èèyàn, ó sì ní lágbájá n tó dà síwájú ṣọ́ọ̀bù mi yìí o kò tẹ́ mi lọ́rùn, kó o kú ò. Ẹ dákun, só fàjà? Tí èé bá ṣe pé wọ́n ti ní nǹkan nínú tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ọmọ Odùduwà.
Woman hold the boy. As she hold the boy, so the boy tried to escape. So another boy from one angle, just of a sudden come, he came and beat this boy that he should do what this woman asked him to do. He said no. So he started fighting.
So as they start fighting, he hit that boy, that Yoruba boy. The Yoruba boy fall down. So as the boy fall down, so they rushed the guy to hospital. People try to separate them. So as they carry him to hospital.
Ṣé ń gbọ́? They carry the guy to the hospital. Wọ́n gbé bọ̀bọ́ yẹn lọ sí hospital. Ẹ wá gbọ́ adjective àbí àyálò èdè tí ó lò tí bàbá burúkú tí wọ́n interview yìí tó ń sọ, ìkà ènìyàn tó ń sọ. Ṣé ń gbọ́? Ó ní they carry a rumours wípé bọ̀bọ́ yẹn kú. Ẹ dákun, ṣé bọ̀bọ́ yẹn ò kú ni? Ẹ wá náà gbọ́, fún alára rẹ̀ ló tún ti wá mú ara rẹ̀ pẹ̀lú interview tán ṣe. Ṣé ẹ rí kíní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀? Sọ̀rọ̀sọ̀rọ̀ máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ níbi tí wọ́n ti mọ̀rọ̀ pa iná lọ́tún tí ń tú àṣírí ara rẹ̀ pé they carry a rumours. Ẹ mọ́ gbọ́ o.
Thursday evening. So Friday morning, then there was a rumor that that boy died.
Ṣé ẹ gbọ́?
So
There is a rumours that boy died. There is a rumours that boy died. Pé as in wọ́n ń gbé ìròyìn òféèrè káàkiri wípé ọmọkùnrin tí wọ́n gbá lẹ́sẹ̀ tán gbé lọ hospital yẹn, ó ṣaláìsí. Ṣé ń gbọ́? Ó ṣaláìsí. Ó jẹ́ pé Ọlọ́run tán bá ti pè nǹkan ní rumours, kò ṣẹlẹ̀, wọ́n parọ́ pé ó ṣẹlẹ̀ ni. Àbí ẹ̀gbọ́n tó náà sọ.
People start panicking because these Yoruba people started to gather themselves around. So when they start gathering themselves around, they started burning tire. So as they are burning tire, so there is one Hausa house beside the scene where that scene happened. So they burn that house. As they burn that house, the Hausa that were there, they tried to escape to the market. Then the problem has not reached market. So they started around the houses of Hausas. They start burning. So they continue to enter market gradually, gradually. So Hausa people, everybody carry stick to protect himself.
Ẹ fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ dákun, ẹ sáré yá mi ní 3 minutes láti fi sọ̀rọ̀ sí ọkùnrin tí a interview, tí wọ́n interview lọ́wọ́ yìí, torí mo ní belief kan pé ọ̀pọ̀ nínú àwọn ìran wọn ó wà lójú agbágbé tó ń wò wá. Ọ̀pọ̀ lójú ló nínú àwọn ìran wọn tó ti gbọ́ Yorùbá ó wà lójú agbágbé yìí tí wọ́n ń wò wá, tí wọ́n dẹ̀ ń lo fake account láti máa follow wa up, láti máa gbọ́ gbogbo tí a bá ń sọ. Àmọ́ èmi asọ̀rọ̀ kọ́ lọ́rọ̀ lójú, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ lọ́rọ̀ ó ṣe. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run tó dájú kó máa wà pẹ̀lú mi. Ọlọ́run lọ́ba tó lè dáàbò bò ẹ̀dá. Ọlọ́run ọba lọ́ba tó lè ṣọ́ ẹ̀dá. Ẹ̀dá kan ò lè ṣọ́ ẹ̀dá. Àmọ́ ẹ sáré yá mi ní ìṣẹ́jú péréte kí n fi ju òkò ọ̀rọ̀ sí eléyìí ní ọkùnrin tó pe ara rẹ̀ ní chairman àwọn Haúsá ní Ìbàdàn níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ọmọ náà là rán sí náà, ẹ̀ ń bá gbédè wọn náà là á sọ èdè wọn náà ní fi pàrokò sí i, torí mo mọ̀ pé gbogbo show Mr. Koiki ìgbà tá a fi wà north, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mo máa ń rí lọ́wọ́ àwọn ọmọ Haúsá tí wọ́n sì máa ń gbé káàkiri, tó sì máa ń play rẹ̀, tó sì máa ń pàṣẹ káàkiri síra wọn. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àṣà àwọn ará bí gbogbo ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Mr. Koiki ń sọ, ó ń kàn wọ́n lára gbẹ̀gbọ̀n gbẹ̀gbọ̀n. Gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Àròpọ̀ Ire ń sọ, gbogbo ẹ̀ náà ń wá ẹni tí ń tú fún wọn. Ìyẹn àwọn ọmọ àlè kan tán ti wà nílẹ̀ Haúsá, àwọn náà ń translate ẹ̀ fún wọn lédè wọn tí wọ́n fi mọ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, tó bá pẹ́ tó bá yá, Àwọn náà wọ́n wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. Dallabai, kai kake magana, chairman a Ibadan inda matsala kashe-kashe da ƙone gida ta faru, da kai nake son yi magana da daddaren nan. Kara da kanka, kai ma ka kalli interview wanda aka yi maka, ka ji tsoron Allah. Ka ji tsoron Allah da Annabi. Da kanka ka faɗa da bakinka cewa an ce yaronin nan ta rasu, kuma rumors aka ta dokawa cewa ba haka ba ne. Amma in kai ma ka saurare da interview wani aka yi maka, kai ma ka ga da kanka shine ka faɗa cewa yaro nan ta rasu. Me yasa duk magana za ku yi ba ku jin tsoron Allah da Annabi kai ku yi magana? Mu abu muka buƙata da sauƙi ce, mun ce kowa ya koma ɓangaren shi. Ba cewa mu hana ka kasuwanci a cikin Ibadan ba ne, ba cewa mu hana maku kasuwanci a cikin Lagos ba ne, ba cewa mu hana maku kasuwanci a ƙasan Bayarabe ba ne. Amma abu muka gaya maka cewa ƙasar Najeriya ba ta yi muna ba. Abun kashe-kashe aka yi a ƙasan ga Najeriya ba ta yi muna ba. Mu ba mu dace da shi. Mu ka san kun riga kuna gaya muna cewa mu Bayarabe tsoro gare mu. Tunda kun riga kun san cewa tsoro gare mu, shi yasa kuna da yi abun duk kun ji dama ku yi da mu. Kuna ta kashe mutane mu kamar kuna kashe akuyoyi. Duk Allah da Annabi ku ji tsoron Allah, domin ku ji maganan na shi yasa nika ta fara muku. Kuma domin ku saurare ni da kabilanku wani nake magana da ku, shi yasa ka ga ina ta magana. Duk abun za ku yi, ku yi saboda Allah. Saboda ba duk wani ke rantse da girman Allah ba, ba duk wani ke yi sallah ba, ba duk wani ke yi salatu ba, ba duk wani ke yi azumi ba shine ke jin tsoron Allah. Duk abun za ku yi, duk abun za ku yi, ku ji tsoron Allah. Me ke da wuya cikin maganan nan? Aure wani aka yi ma kasan ga kowa ya san cewa guda uku ce. Akwai Yamiri, akwai Bayarabe, kuma akwai Bahaushe. Mu ba mu ma san da Bafillace ba, ko ba haka ba? Mu ba mu san da Bafillace ba. In aka ta lisa tarihi ta kasan ga, muka san da Bahaushe, Yamiri da Bayarabe. Tunda haka ne, kowa ya ce ya gaji, kowa ya koma ɓangaren shi, a raba kasa. Ba cewa za su hana ni in zo arewa ba. Ina iya zuwa arewa, ko ba haka ba? Amma in zan zo arewa, in zo da takardar ƙasa arewa, cewa kun ba ni dama in zo na arewa. Ba cewa za ku hana min arewa kwata-kwata ba. Kuma duk Bafillace ko Bayarabe wani ina zo ya zo kasan Bayarabe, ya kamata a ba shi daman zauna a kasan Bayarabe. Kuma ya samu duk dokanmu. Ka fahimce mu, ya samu dokanmu, dokanmu ya kama bin shi. Duk abu muke gaya muku kenan. Mu za mu yi muku dalla-dalla. Kaga duk shugabanku gaba ɗaya ba su yi maku bayanin nan ba. Amma domin ku ji, shi yasa ni a matsayina Bayarabe, a matsayina dan gida Oduduwa, ina yi maku bayani. Ni zan kama gaya maku cewa mun gaji da kasa wani aka ce Najeriya. Mu mun gaji da shi. Ka fahimce mu ko? Mu abu muke buƙata yanzu, a ba mu kasanmu. Oduduwa Republic shine muke ba da, muke buƙata. Yoruba Nation shine muke nema. Bari in ɗauko kira nan sai in ci gaba da bayani na. Saboda kana jin ko, wasu mutane in za su yi magana ba su ji tsoron Allah. Don Allah da Annabi ku ji bayanin bawan Allah na ya ce. Ku ji bayanin bawan Allah na ya ce. A matsayin ka shugaba ya kamata ka karya. Amma tun da farko nike gaya mamu cewa kasan ga da muke gani, kasan ga da muke gani muke kira Najeriya, da abun aka ara shi shine ƙarya. Ẹ dákun, ẹ wo bàbá tí ń parọ́ yìí. Ẹ wo man chairman tó ń parọ́ yìí, tó ní wọ́n gbé rumors wípé ọmọ yẹn ti kú. Ẹ dákun, ṣé bàbá yẹn kò kú? Àmọ́ mo ti máa ń sọ tẹ́lẹ̀ síwájú ọ̀rọ̀ mi wípé orílẹ̀-èdè tí a pè ní Nàìjíríà yìí, irọ́ ni wọ́n fi pilẹ̀ rẹ̀. Irọ́ ni wọ́n fi pilẹ̀ rẹ̀.
Tó fi mú àwọn olórí wa tí fi ń parọ́, kí lẹ expect kí ọmọ lẹ́yìn kí wọ́n ṣe? Kí lẹ expect kí ọmọ lẹ́yìn kí wọ́n ṣe? Nígbà tí incident Lekki toll gate tó ṣẹlẹ̀, Minister of Information, Mr. Lai Mohammed, ó jáde, ó sọ wípé nothing happen in Lekki. Kí nìyẹn? Irọ́, gbogbo ẹ̀ lórí irọ́. So n tó fi mú a old man of 72 years tó fi jáde, tó fi ń wàásù, tó fi ń preach fún wa wípé lórí irọ́, gbogbo ẹ̀ lórí irọ́, gbogbo ẹ̀ lórí irọ́. Etí bàbá yìí ń sọ all right, because n tó ṣẹlẹ̀ ní àrùn ojú ni, kì í ṣe àrùn inú. Orílẹ̀-èdè yìí, irọ́ la fi pé èlò rẹ̀, irọ́ ni a fi pé èlò rẹ̀, irọ́ ni la fi ṣe background ẹ̀. Bó o lẹ ṣe expect ká ní àwọn aṣíwájú, ká ní àwọn aṣíwájú tí wọn ò ní fi parọ́? Àwọn aṣíwájú irọ́ náà máa pa, because àkọ́kọ́, constitution tí à ń lò, which is 1999 constitution, gbogbo tó wà ń bẹ̀, ìwà ìbàjẹ́ ni, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ọ̀tẹ̀, ìwà àjẹbánu, ìwà ìwọ ojú mi èmi òjú ọ́ tó wà níbẹ̀ iná ni wọ́n ń lò títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ báyìí. Wọ́n fún federal government ní 90 days, 90 days, ipe kán fi sọ̀rọ̀, kán fi amend constitution yìí. Ǹjẹ́ pọ́pọ́n sọ anything nípa rẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n sọ anything nípa rẹ̀? Wọn ò lè sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn mínísítà kọ̀ọ̀kan wọ́n ń sọ̀rọ̀. Ṣé ẹ understand? Wọ́n ń sọ̀rọ̀ lórí constitution yìí, wọ́n ń da ọ̀rọ̀ wọn nù, because wọ́n ti mọ̀ pé gbogbo ìwà àbàjẹ́, ìwà ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kẹ́ni mọ̀ ní kí tálíkà kán máa tòṣì lọ, kó lówó wọn kó sì máa lówó sí i, pé táwọn bá ti change constitution yìí, gbogbo wa máa wà equal right. Torí rẹ̀ ni ìgbà tẹ̀sí mọ̀ pé ẹ̀ ní fún wa constitution yìí, constitution 1999 tẹ̀ ń lò, ẹ lọ́ máa lò ó lókè ọ̀yà, ẹ lọ́ máa lò ó lókè ọ̀yà. Ìdí ni pé wọn ò fún àwọn èèyàn wọn ní òkè ọ̀yà ní a good enlightenment láti jẹ́ kán mọ̀ bí ìgbádùn orílẹ̀-èdè bóyá kó ṣe rí. Wọn ò fún àwọn èèyàn wọn ní word of encouragement láti jẹ́ kí wọ́n lè go deeply to research, láti lè define brain wọn. Wọ́n fẹ́ pa á mọ́lẹ̀, wọ́n tiẹ̀ ti pa á mọ́lẹ̀ ni. Àwa Yorùbá, àwa náà ti wá ronú jinlẹ̀, because mo ní belief kan pé láti pé tó bá jẹ́ wípé ọdún tí àwọn Biafra tí wọ́n ti ń jà fún independent, òmìnira wọn ní àwa Yorùbá náà bá ti bẹ̀rẹ̀ ni, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó possible kó má ṣẹlẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní ọwọ́lọ́wọ́ yìí, ó possible kó má ṣẹlẹ̀. Ṣé ẹ understand? But àwa Yorùbá, tí ìyà ò bá ti fún wa lọ́rùn, kí ìyà kó mú wá, a kì í ronú, ọpọlọ wa kì í pé. Síbẹ̀ náà bá a ṣe ń pariwo, síbẹ̀ náà bá a ṣe ń ké, wọ́n ṣe ń pa àwọn ọmọ ìyá wa tá à ń pariwo náà, àwọn kan náà up to date wọn ò sì tún believe. Wọn ò ṣe kí ni? Wọn ò sì tún believe up to today wípé Fúlàní àbí àwọn bandit wọ́n ń pa àwọn èèyàn. Ìdí ni pé wọn ò pààyàn lójú ẹ̀. There is a video tó go viral. Ó lóun Kúnlé something, ó bọ̀ láti Ogun State, wọ́n dẹ̀ attack wọn ní àárọ̀ ìjọ yẹn. Ṣé ń gbọ́? Ìgbà tí wọ́n attack wọn ní àárọ̀ ọjọ́ yẹn, ó wá ní, "They been saying it, but I did not believe, but now I've believed." Kí ló jẹ́ pé àwa ọmọ Yorùbá a fẹ́ di adọ́run mòótọ́? Ǹjẹ́ àǹfààní wà fẹ́ni tó bá ti lọ́run kó padà wáyé?
Kó wá sọ fún wa pé, "Ah, òótọ́ ni tẹ́ ní í ṣẹlẹ̀ o." Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká jara wa níyàn mọ́ lọ́wọ́ tá lásìkò tá a dé yìí. Àsìkò tí a dé yìí ní àsìkò ká lo ìṣọ̀kan, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, because in the northern side of Nigeria, wọn ò value education. When it comes to education level, wọn ò value ẹ̀, wọn ò value ẹ̀ rárá. Ní ilẹ̀ Yorùbá, ó ní cut off mark tá a fi ń wọ school. Ní northern, ó ní cut off mark tá a fi ń wọ school. But kí ni mo fẹ́ fàyọ? Kí ni tí mò ń sọ̀rọ̀ bá lórí? Ìní pé ìṣọ̀kan àwa ọmọ Yorùbá ń ló lè gbé wa dé ipò tí à ń lọ. Kí sì ní ipò tí à ń lọ? Kí ni ilé aláyọ̀ tó kún fún wàrà àti oyin tí à ń lọ? Iná ní orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi káàkiri àgbáláyé ní àṣálẹ̀ yìí, ilé ti yá. Ẹ má jẹ́ ká fi ìgbàlà wa, ẹ má jẹ́ ká fi dá ọ̀la. Ẹ má jẹ́ ká fi orílẹ̀-èdè aláyọ̀ onífọ̀ ìfọ̀kànbalẹ̀ àti ìgbádùn, ẹ má jẹ́ ká fi dá ọ̀la. Ẹ má jẹ́ ká fi dá ọ̀la. Gbogbo àwọn ẹni yìí kò ní àǹfààní kan tó fẹ́ ṣe fún wa. Kí ni àǹfààní tó fi ṣe fún wa? Kò sí. A ti tọ́ orílẹ̀-èdè yìí wò for the past 60 years. Àtìgbà tán ti bí ìyá mi, níyà mi ti máa ń sọ pé wọ́n ní yóò dáa, yóò dáa náà ni, títí di òní òní, títí tó fi bí èmi, tí èmi náà fi ń sọ fún ọmọ pé yóò dáa. Tí bàbá wa Saheed Òṣùpá, ọba orin, tó fi kọrin "Nàìjíríà go better, e go better, e go better" ni wọ́n ń sọ, e go better, e go better tá a fi gbòmìnira, e go better. Ó dọjọ́ wọn, ó dọdún, ó dọdún wo gan, ó doṣù kó gan. Àpẹẹrẹ pé kò lè better mọ́ nù. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Téèyàn ò bá ti ń kígbe "mò ń bọ̀, mò ń bọ̀", àpẹẹrẹ pé tọ̀hún ò ní kan ṣe nu. Orílẹ̀-èdè Nàìjíríà, location 419, kò sí àǹfààní tán fẹ́ ṣe fún wa. Gbogbo bá a ṣe sọ pé wọ́n ń pa àwọn ọmọ ìyá wa tí gbogbo orílẹ̀-èdè ò ní fọkànbalẹ̀, ẹ béèrè pé kí ni wọ́n ń ṣe? Nǹkan ṣe ni pé wọ́n ń gbé ìwé káàkiri gbogbo agboolé lọ ká wọn mọ́nú yàrá ipe kan register membership card. Membership card ṣe é pé ọ̀rọ̀ ìtìjú, ọ̀rọ̀ ìtìjú ìní fún wa. Àmọ́ kò tí ì dójú ẹ̀ náà ni o. Tó bá dójú ẹ̀, ẹni tọ́lọ́pàá ó kó pọ̀. Ṣé ń gbọ́? Torí àsìkò kan ń bẹ tó yẹ wípé àwa náà á wá máa lójúlé sójúlé, a máa máa pariwo Yorùbá Nation, a máa máa pín àwọn exercise book fún àwọn ọmọ iléèwé, èyí tá a ti ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A máa máa pín fún wọn. Tá a bá sì ti ń pín fún wọn, a máa máa pín késẹ̀tì àgbéléwò, a máa máa pín fún wọn, torí ọ̀pọ̀ èèyàn kọ́ ló lè wà lórí social media, ọ̀pọ̀ èèyàn kọ́ ló ní Android phone. Calibration ẹlòmíì ti bàjẹ́ láti bí oṣù 2, kò tí ì rówó tún ṣe. Ọwọ́ yìí ò dọ́gba. Kí ni òsì yóò dọ́gba? Ǹjẹ́ tá a bá ń gba owó ọmọ ìlú, ǹjẹ́ tí a bá ń gba owó ọmọ ìlú, ǹjẹ́ calibration lè bàjẹ́ fóṣù 3 ká mọ́ tún ṣe? Ǹjẹ́ gbogbo àwọn ẹ̀tọ́ wa tó yẹ kó mọ tọ́ sí wa gẹ́gẹ́ bí number one citizen of Nigeria, ǹjẹ́ tó bá ń tọ́ sí wa, ǹjẹ́ tán bá ń fún wa, ǹjẹ́ a mọ̀ sọ pé orílẹ̀-èdè ò dáa? Gbogbo àwọn ẹ̀tọ́ wa tó yẹ kó mọ kan ọmọ káàárọ̀ òjíire, èèyàn kan ṣoṣo ló ń gbà. Àwọn èèyàn péréte, èèyàn péréte, wọ́n sì ń embezzle owó àwa almost 2 million, 200 million people. Gbogbo yín ẹ wá dákẹ́, ẹ lè sọ̀rọ̀. What belong to the masses?
And a group of people are stolen it, embezzle the money on unacceptable way, unacceptable way. Eh? Wọ́n mú owó yẹn, wọ́n ná ní ọ̀nà tí ò tọ́, ọ̀nà tí ò yẹ ọmọlúàbí, ní owó tí ó yẹ kí gbogbo wa kí a máa ṣe kí ni tó tọ́ sí gbogbo wa. Ìbéèrè tèmi tiẹ̀ ń béèrè látìjọ́ tí wọ́n ti bí mi sí ayé. At least I was born in 1992. I was born in 1992. Bó ṣe wá bí mi ní 1992 yìí, kí ni tí mo fẹ́ fàyọ? Wọ́n fọjọ́ orí, ọwọ́ ọjọ́ orí, wọ́n fi gbowó Nàìjíríà. Kódà kó rẹ ọmọ èèyàn kó fẹ́ẹ́ kú, kó o dé báǹkì, wọn ò ní fún ọ lówó kó o fi tọ́jú ẹ̀. Kí wá ní tí mo fẹ́ fàyọ? Mo bẹ ìbéèrè yìí, mo béèrè lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. No náà ni bàbá mi sọ. Mo béèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, no náà náà sọ. Mo béèrè lọ́wọ́ àwọn tá a jọ ń gbé, no náà ni gbogbo wọn sọ. Ìwà mọ̀ bóyá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láṣálẹ́ yìí, ẹ lè bá ń rí answer ṣe sí i, ẹ lè bá ń rí answer sí ọ̀rọ̀ náà. Nọ́mbà mi ni mo ti pin kalẹ̀ yẹn. Kí ni question náà? Àní kí ni question tí mo fẹ́ béèrè? Question ni pé ní àtijọ́ tí a ti gba òmìnira, tí a ti ń jẹ́ orílẹ̀-èdè, èyìnbó mélòó ni wọ́n gbé wá láti ìlú èyìnbó láti wá gba ìtọ́jú ní location 419? Mo béèrè lọ́wọ́ bàbá mi, bàbá mi ló pakasọ. Mo béèrè lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, ó lóun ò gbọ́ rí. Gbogbo ọmọ Nàìjíríà àbí gbogbo ọmọ káàárọ̀ òjíire tó ń wò mí, ìwọ tó o bá lánsà àbó o bá ní ọ̀rọ̀ kan àbí kejì, bóyá o sì mèyìnbó tí wọ́n gbé wá àtọ́sípítù tí wọ́n ti wá tọ́jú rẹ̀, ẹ dákun, ẹ pè wọlé kẹ́ ẹ fún wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kí ẹ sì bá wa dá sí ètò lórí ìṣọ̀kan fún gbogbo ọmọ Yorùbá. Ká má ṣe ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìwà ọ̀tẹ̀, ká má ṣe wù ú láàrin ara wa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, mò ń fi àṣálẹ́ yìí, mò ń fi sọ fún yín wípé kò sí èrè kankan tí a lè rí jẹ nínú location 419 tí a wà ń bẹ̀. Kò sí ìlọsíwájú kankan tí location 419 tí ó lè ṣe fún wa ju pé kíni, ju pé kí a máa lọ sí orílẹ̀-èdè bàbá wa, orílẹ̀-èdè bàbá wa, orílẹ̀-èdè bàbá wa. Níbo ni orílẹ̀-èdè bàbá wa náà? Yorùbá Nation ni. Yorùbá Nation ní orílẹ̀-èdè bàbá wa. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, kò sí solution. Wọ́n wí pé tàbí ṣùgbọ́n kankan ò sí ju pé kíni, ká support Yorùbá Nation. Yorùbá Nation is the only way. We are going to be continuing to tell you the truth. We are going to be continue to tell you the truth. Gbogbo ẹ̀yin èèyàn mi, tẹ́ẹ̀rí tí mò ń sọ Haúsá lórí program yìí, tẹ́ẹ̀rí tí mò ń sọ mọ́là ní orí program yìí. Àwọn ọkùnrin tí à ń sọ̀rọ̀ nípa wọn náà tí wọ́n jẹ́ mọ́là yìí, nǹkan kan ló jọ ń bá wa fínra. Àwọn náà ò ní olórí. Gbogbo àwọn olórí tí wọ́n ní, ìwà àjẹbánu kan náà ní bẹ lọ́wọ́ gbogbo wọn lápapọ̀. Àmọ́ kí wá ní solution? Solution ni pé kí kálukú kó kó ẹ̀kọ́ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí kálukú kó pín gàárì rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí kálukú lọ mọ́ bẹmi kó lọ mọ́ bomi rẹ́ nílé wọn. Kémi padà lọ sí orílẹ̀ Òdùduwà, orílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo ohun tèmi máa ń sọ ní gbogbo ìgbà. Yorùbá tí ẹ rí yẹn, àṣà kan ni wá, èdè kan ni èdè wa, àṣà kan ni àṣà wa.
A kì í, àwa ní ìṣọ̀kan. Ìṣọ̀kan náà làwa ń sọ̀rọ̀ bá láti pé kí ni ká lo ìṣọ̀kan. Èmi fẹ́ padà sí orílẹ̀-èdè bàbá mi tí ń jẹ́ Yorùbá Nation, torí pé kí ni, ṣé ẹ rí, kò sí ẹni tí Nàìjíríà ò sú. Ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa. Kò sí ẹni tí ò sú, tó fi mú Haúsá, àwọn gan ó sú wọn, tó fi mú Yúbọ̀ àti Yorùbá, gbogbo wa lápapọ̀ ẹni orílẹ̀-èdè yìí sú. Ṣé ẹ rí, n tí ò yé ọ̀pọ̀ wa ni pé, ṣé ẹ rí àwọn Haúsá yìí, à á là wọ́n ní òye, à á explain fún wọn n tí àwọn aṣíwájú wọn tí wọ́n fi pamọ́ fún wọn, tí wọn ò fẹ́ jẹ́ kí wọ́n mọ̀, ẹ̀tọ́ wọn tí wọn ò fẹ́ jẹ́ kó mọ̀. Pàtàkì tí èmi fi ń ṣe ètò gangan nu. Torí pé kí ni, tí wọ́n àwọn náà bá ti mọ pàtàkì àti ẹ̀tọ́ àwọn tó yẹ kán máa gbà lọ́wọ́ àwọn aṣíwájú wọn, ìjà yóò rọrùn fún gbogbo wa láti jà. Àwọn náà ó dìde, wọ́n ó sì bẹ̀rẹ̀, torí pé kí ni, wọ́n ń lo ẹ̀sìn, wọ́n fi ń suppress wọn mọ́lẹ̀. Wọ́n ń lo ẹ̀sìn, wọ́n fi ń attack wọn. Wọ́n ń lo ẹ̀sìn, wọ́n fi ń ṣe ìṣítí fún wọn láti jẹ́ kí kán má lè bẹ̀rù, kán má lè béèrè ẹni tó tọ́ sí wọn. Yes, religion ni wọ́n ń lò, ni wọ́n ń lò. Ilé mi wá ń tú yẹ́lẹ́yẹ́lẹ́ fún wọn ní èdè abínibí títí wọn gan lọ́hùn. Ipe kí ni? Wípé gbogbo àwọn ẹ̀tọ́ wọn, àsìkò ti tó fún àwọn gan láti máa béèrè lọ́wọ́ àwọn aṣíwájú wọn. Òótọ́, àwọn kan àbí àwa kan a máa ń sọ pé ilẹ̀ Haúsá ó sì tún yàtọ̀ fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìdí tó fi yàtọ̀ ni pé wọn ò fẹ́ jẹ́ kí wọ́n ṣe kí ni, wọn ò fẹ́ jẹ́ kí wọ́n mọ adùn tí ń bẹ ń bẹ̀. Iná wa mú token nínú adùn yẹn, iná fi ń kàn wọ́n lórí ahọ́n, wọ́n fi ń kàn wọ́n lórí ahọ́n. Náà àwọn wá nígbàgbọ́ pé bó yẹ kó ṣe rí nìyẹn. Sẹ́rí àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan tó ń bẹ ń bẹ̀, ẹ jẹ́ kí n brief yín ní àṣálẹ̀ yìí. Àwa Yorùbá, wọ́n ti mú wa bí ẹrú, wọ́n ti mú wa bí ẹrú. Tẹ́ bá dé Niger State, tán bá sọ iná láti orí òpó, èèyàn 20 house wọ́n lè join iná tí èèyàn kan sọ láti orí òpó, wọ́n dẹ̀ máa gba ₦3,000 ní monthly. Tán bá wá ń gba ₦3,000 ní monthly, ẹ béèrè lọ́wọ́ mi pé bò ni wọ́n ṣe máa ń dá owó yìí. Wọ́n wàá dá owó ní hundred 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 naira, tàbí kán dá ní one one fifty, tàbí kán dá ní two two hundred. Ó depend bí wọ́n bá ṣe pọ̀ sí ẹni wọ́n fi wá sanwó ná. Ǹjẹ́ èèyàn kan tó bẹ́ẹ̀ tílé yín bá súnmọ́ra yín nílẹ̀ Yorùbá kí ẹ jọ soná papọ̀ látòrí òpó? Ǹjẹ́ ó rọrùn ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. A sì gbádùn iná tó wọn ẹ̀gàn ní ẹ̀. A gbádùn iná tó wọn nílẹ̀ Haúsá. 200 naira ní ojúlé kan, complete ojúlé, kìí ṣe yàrá ẹyọ kan o, ojúlé kan, ojúlé, complete building. For those of you who are watching me, ₦200 ni wọ́n san.
Ẹni tó bá wá so iná yẹn kalẹ̀, ẹni yẹn náà máa wá dá owó yẹn fún, which is ₦3,000. Ó pọ̀ jù. Wọ́n wá kó fún àwọn NEPA. Tẹ́ bá tún wá lọ wo orí bill wọn, ẹ máa máa rí debt of 150,000, 250,000. Tí ọmọ káàárọ̀ òjíire bá sì jẹ ₦50,000 tó wà lórí bill ẹ̀, tó tún mú owó mi wá fún bóyá 10,000 tó jẹ́ 60,000, tó bá san 20,000 bẹ́ẹ̀, wọ́n ní wọn ò lè tí ì sọ́nà rẹ̀, ipe ká lọ wá ná sí, ká lọ wá owó sí. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire? Àwa ọmọ Yorùbá, àsìkò ní láti dúró tira wa, àsìkò ní láti lo ohùn kan, àsìkò ní láti wà pẹ̀lú ara wa pẹ̀lú òótọ́, ká sọ òótọ́ pẹ̀lú ara wa, ká sì fi ìfẹ́ ká fi hàn síra wa. Torí àsìkò tí a wà yìí, ìfẹ́ ló ṣe kókó, ìfẹ́ ló jù ní àsìkò yìí. Ẹ dákun, bó la ó ṣe lo ìfẹ́ tí gbogbo nǹkan tí ó fi wà ní ìrọ̀rùn, ní ayọ̀ àti àlàáfíà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire? Bó la ṣe fẹ́ ṣe tí gbogbo nǹkan tí ó fi wà ní ètò fún gbogbo ọmọ káàárọ̀ òjíire? Because n tí ń ba ọ̀pọ̀ èèyàn ní ẹ̀rù, n tí ń ba ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́rù ni pé location 419 tí à ń lọ yìí sẹ̀, ṣé èsè pé n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà iná ni yóò máa ṣẹlẹ̀ níbẹ̀? Ọ̀pọ̀ n tí ń ba gbogbo èèyàn lẹ́rù tí wọn ò fẹ́ fi jáde àbí láti support n tí a gbé lọ́wọ́ ni. Yorùbá Nation is the only way. Ẹ ti ní àǹfààní láti pè wọlé báyìí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dá sí ètò. Ìṣọ̀kan ọmọ Yorùbá, ìṣọ̀kan ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan lórí tí a gbé lọ́wọ́ ní káàárọ̀ ilẹ̀ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun. So fún gbogbo àǹfààní ẹ̀yin tí so fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri gbogbo àgbáláyé, ẹ jẹ́ ká lọ lo ìṣọ̀kan o, ẹ jẹ́ ká lọ lo ìṣọ̀kan, because àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, ọlá pé wọ́n ń fi ẹ̀sìn wọ́n fi bò wọ́n lójú, wọ́n mú ẹ̀sìn wọ́n fi oppress wọn, ìní ò jẹ́ kán lè béèrè fún ẹ̀tọ́ wọn. Gbogbo ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin ìyá mi tí ẹ ti bá wa dá sí exercise book èyí tí à ń gbìyànjú láti ṣe jáde, tí iṣẹ́ sì ti ń lọ ní orí ẹ̀. Èèyàn mẹ́rin ni wọ́n ti bá wa donate, a dúpẹ́ lọ́wọ́ wọn o. Èèyàn mẹ́rin ńlẹ́ni tó ti bá wa donate, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn. Hello, ẹ káalẹ́ o. Yes sir, à ń gbọ́ yín o.
Afeez Jẹ̀lílì lórúkọ mi bẹ́ẹ̀ ti
Balógun. Okay, sir.
Mo kàn fẹ́, mo ti ń follow gbogbo everything tipẹ́tipẹ́, but mo fẹ́ kẹ́ jẹ́ káwọn group yẹn nínú group kìíní ní Odùduwà Nation.
Mi gbọ́n tẹ́ sọ, bàbá mi.
Mo ní mo fẹ́ jẹ́ káwọn group Odùduwà Nation yìí lójú kí n pe nọ́mbà yìí, mo kàn wo.
Ẹ fẹ́ yí ká máa ṣe kí ni?
Group Odùduwà Nation.
Group fún àbí?
Ẹ́ẹ́.
Ok, kò sí wàhálà, à á ṣiṣẹ́ lórí ìyẹn. Group pọ̀ lóríṣiríṣi. Bẹ́yìn gan ṣe wà yẹn tó, bẹ́yìn náà ṣe wà tẹ́ ṣe jọ́mọ Yorùbá, ẹ̀yin náà lè create group kẹ́ ẹ mọ kó àwọn èèyàn yín síbẹ̀. Ṣé ń gbọ́? Ìtẹ́kàn jẹ́ kó mọ iye wọn ni pé fún ìtẹ̀síwájú ọmọ káàárọ̀ òjíire, pé lórí torí Yorùbá Nation ni orúkọ tó wù yín lẹ lè sọ. Ẹ lè sọ pé ìtẹ̀síwájú ọmọ Odùduwà, ìsọwọ́pọ̀ ọmọ Odùduwà, ìfẹ́ fún ọmọ Odùduwà. Àmọ́ a ti mọ̀ pé n tá à ń lò àbí àkọlé rẹ̀ náà ni pé Yorùbá Nation, pé ọmọ Yorùbá fẹ́ ja ìjà agbára, which is self determination. Ẹ ṣeun gan, bàbá.
Ok, ṣe kankan.
Yes, sir.
Dáadáa, ìwádìí ló bá di sọ́ọ̀bù.
Ah, iṣẹ́ wa là ń ṣe, bàbá. So ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè. Ẹ lè pè sí orí WhatsApp nọ́mbà wa náà fún tẹ́ bá nìkan ìbéèrè kan àbí kejì lórí Yorùbá Nation. Àwọn location 419 tá a wọ́n ṣépè fún all option. So ẹ lè pè, ẹ lè dá sí orí ètò kí ẹ pè lórí nọ́mbà tí mo pin kalẹ̀ yẹn. Lórí exercise book wa, iṣẹ́ sì ń lọ ní orí ẹ̀, ṣe ti gbọ́? Àmọ́ before kó tó di pé mo end program lónìí, mo fẹ́ fi àwọn nǹkan kan, mo fẹ́ fi hàn yín tí mo fi sọ pé iṣẹ́ ń bẹ fún ọmọ Yorùbá láti ṣe. Iṣẹ́ gidi ó ń bẹ fún wa láti ṣe. Fídíò tí mo fẹ́ play yìí.
Wẹ́lẹ̀ bó ṣe rí àwọn ẹranko burúkú.
Ṣé ẹ believe pé n tí mo fi hàn yín ní 2015, nígbà tí wọ́n fẹ́ ṣe before the general election, ṣé ẹ believe pé the same group of people báyìí, exactly báyìí ni wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ inú àwa ọmọ Yorùbá, ǹjẹ́ a mọ ibi tí wọ́n wọlé sí? Ǹjẹ́ a ṣe ìwádìí níbo ni wọ́n wà? Gbogbo wa a ṣèwádìí, a dákẹ́ lé e lórí. The same thing ó tún ti ṣẹlẹ̀ báyìí ní Ìbàdàn nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Gbogbo wọn, wọ́n gúpa wọn jáde, wọ́n rìn lọ lójú títì. Níbo ni wọ́n ń lọ? Ǹjẹ́ ẹ mọ ibi tí wọ́n ń lọ? Ǹjẹ́ ẹ ṣe investigation? Níbo ni wọ́n gúnlẹ̀ sí? Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ti kúrò lágbègbè yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ní Ọ̀yọ́ náà tó ń wà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí lórí n tí ò bá yé wa. Ẹ jẹ́ ká máa ṣe ìwádìí lórí n tí a ò bá mọ̀. Ìmọ̀ pin síbì kan. Ẹ béèrè ìbéèrè, ẹ béèrè n tí ò bá yé yín. Gbogbo àwọn èèyàn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, àwọn èèyàn bí èèyàn, àwọn bàbá wa, àwọn bọ̀dá wa tí wọ́n dá sí Ọ̀rọ̀ exercise book tí a gbé kalẹ̀ fún gbogbo ọmọ káàárọ̀, fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní exercise book tí a gbé kalẹ̀. A dúpẹ́ pé a ti rí àwọn bàbá wa tí wọ́n dá sí i náà. Nígbà tí mo kà á fún gbogbo ilé lọ́sàn-án pẹ̀lú àwọn èèyàn tí Ọlọ́run ní pé kí wọ́n ti nawọ́ sí wa. Bí owó bá ṣe ń wọlé, àwa á jẹ́ kí ẹ máa mọ̀. Tá ò bá sì ṣe ń ná, àwa á jẹ́ kí kẹ́ ṣe kí ni, kí ẹ máa mọ̀. Àmọ́ kí n tó pe orúkọ àwọn bàbá tí wọ́n send owó yẹn sí wa, mo fẹ́ fi kinní kan hàn gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Mo máa ń sọ ọ̀rọ̀ kan wípé aráalé ẹni kì í níyì lójú ẹni. Ẹ wo fọ́nrán tí mo fẹ́ fi hàn yín lójú agbágbé lọ́sàn-án yìí, láṣálẹ́ yìí. Ẹ wo pàtàkì ẹni tí àwa kan àbí àwọn kan tí àwọn kan tí wọ́n tún dìtẹ̀ mọ́ wípé n tó ṣe kò dáa, ó fẹ́ da àlàáfíà orílẹ̀-èdè rú ni. Èyìnbó, èyìnbó, èyìnbó ó appreciate bàbá wa Chief Sunday Igboho, Ìgbòho ọjà, Ìgbòho òòṣà, Májàsọ́lá, Ṣọ̀pọ̀nná Oòduà, wọ́n appreciate wọn. Ẹ gbọ́ ohun tí èyìnbó yìí, ẹ gbọ́ ohun tí ó sọ.
One, I want to share something with you today. I wrote it down because I don't want to forget nothing. I want to talk to all my Yoruba people around the world and in Nigeria. I say my Yoruba people because Yoruba ni èmi. So I want start to say I don't favor man, but I favor God. I had the pleasure to meet Baba Sunday Igboho. I want to speak some words on behalf of him. And because God is with him. He had touched my heart. I never saw a man like him. He loves his people and his country. He is an honest man, and what I see, his heart is very good. He is fighting for you like a father, a son, a brother, a husband. I really appreciate him for what he has doing for his country. He wants to make Yoruba land a better place to live. But what I see today is that my Yoruba people, you need to choose between Jesus or Barnabas. So that means between an innocent, honest man that wants to defend and protect his people for build a future and safe place to live in security, or between a man, a thief, a corrupted, abusive killer that won't destroy your present and your future. I want to talk to the police and soldier. I want to say, stand for your people, protect them, and abuse not of your power, because you have also children and family. So stand and protect the man, in this case, Baba Sunday, to make your country a safe place to live. Don't protect criminals. In Nigeria, there is no water, there is no electricity, there is no job, no future. But now, a good man has stand for you. And your job, like police and soldier and Nigeria citizen, Yoruba citizen, Oduduwa citizen, is to defend and protect a man who wants to make Nigeria a peaceful country and give hope to all Oduduwa people. We need to resolve this problem, and the solution right now is to become one and fight and stand with Baba Sunday, because our people are tired and they are suffering for the mistakes and crimes of these foolish leaders, good for nothing.
I saw Baba Sunday cry for his people. Enough is enough. Take your choice today. If you really love your people and your country, choose the right way to give a better future to our children. They deserve to live in security and prosper with good leaders. Because if we change our country, we don't need anymore to travel to leave our country and suffer, but we can stay at home and make Yoruba land a great nation and travel only for pleasure and not for survive. Nigeria is fruitful and rich land, but we can't see because the people that should take care of us, they are thinking about their pockets. But today we need to change that. Baba Sunday, we stand with you, we pray for you, and we love you like a father take care of his children. And I pray that all your desire will be fulfilled in Jesus Christ's name and receive more blessing. And all your family, all your generation will be blessed in Jesus' name. God be with you. Ó dàbọ̀, everyone.
Ó dàbọ̀. Thank you very much. Ṣé ẹ gbọ́n tí
Karo. Good morning, everyone.
Ṣé ẹ gbọ́n tí èyìnbó yìí tó sọ? Ṣé ẹ gbọ́n tí ó kà? Àfi bíi pé ó ń bá wa gbénú ìlú. Gbogbo ohun tó sọ, èwo ni ò rí bẹ́ẹ̀? Gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Àsìkò nìyí fún wa láti ronú, láti tún èrò inú wa, láti tún pa. Gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ lórí fídíò kan tó ti go viral wípé Ìgbòho Òòṣà, Ṣànpọ̀nná Oòduà kò tó bẹ́ẹ̀ kó wá sí inú ìlú àwọn. Ṣànpọ̀nná Oòduà wípé kò tó bẹ́ẹ̀ kó ṣe kí ni, kó wá sí inú ìlú àwọn. Àwọn youth kan náà tó ti dìde tí wọ́n ti sọ pé kábíyèsí Aláàfin Ọ̀jájá the second, ẹ má ṣe bínú, ó ní àwọn ló lọ́hùn, ìyẹn bàbá wa Chief Sunday Igboho. Tí ẹlẹ́bi bá sì ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, àwọn bàbá wa ní pé kí ni, irú ẹni bẹ́ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. So Ọlọ́run ọba tó dáyé tó dá ọ̀run á wà pẹ̀lú wa o. Yorùbá nation is the only way out. Yorùbá nation is the solution to our problem. Oòduà yóò gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Oòduà yóò ṣe kí ni, yóò gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo wọn yóò sì wà pẹ̀lú wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa nílé lóko tí wọ́n nawọ́ sí wa. Bàbá wa Ayọ̀ọ́lá, ẹ ṣeun púpọ̀, àrọ́wọ́ yín. Bàbá wa Michael, ẹ ṣé púpọ̀, àrọ́wọ́ yín. Bàbá wa Asix Isiaq, ẹ ṣeun púpọ̀, àrọ́wọ́ yín, ẹ send 10,000. Bàbá wa Ọlámiṣọ̀kan Samson, I thought it's Ọlámiṣọ̀kan Samson, ẹ ṣeun, àrọ́wọ́ yín. Ìgbéga ìgbéga ni ọ̀rọ̀ yóò máa jẹ́ o. Ẹ ò ní dààmú, ìdààmú ò ní jẹ́ tiyín. Bàbá wa Samson wọ́n send ₦20,000. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àpapọ̀ owó yìí nígbà tá a fi kúnra wọn, ó jẹ́ ₦145,000. ₦145,000 ní owó tí a ti rí tí a fẹ́ fi ṣe exercise book. Iṣẹ́ sì ti ń lọ ní orí rẹ̀. Ẹ ṣeun gan, ẹ ò ní dààmú.
Elédùà yóò mọ̀ wà pẹ̀lú yín o. Ẹ ní ṣìṣe, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ìgbà tẹ́ bá máa padà bọ̀ wá sílé, orílẹ̀-èdè Odùduwà ni a ó ti jọ pàdé ní ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Orílẹ̀-èdè Odùduwà ńlá ó ti máa pàdé ní ayọ̀ àti àlàáfíà. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run àti àlàáfíà ni yóò máa jẹ́ ti gbogbo wa o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ń wo kinní kan tó ń ṣẹlẹ̀ ní ìlú Jigawa lọ́wọ́lọ́wọ́, àmọ́ tó bá pẹ́, tó bá yá, tó bá di ọ̀la, a ó mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Elédùà yóò wà pẹ̀lú wa o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí ètò. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ojú tí ẹ fi ń wò wá kò ní relédè yín o. Ẹ ṣeun gan. Ẹ kú ànáwọ́ sí wa. Elédùmarè ọba arínúróde yóò máa wà pẹ̀lú gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣeun gan o. Ó dàbọ̀. Tó bá tún di ní ọ̀la, ẹ tún pàdé mi pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ ìṣítí tí a ó mọ̀ bára wa sọ lórí ìtẹ̀síwájú gbogbo ọmọ Odùduwà káàkiri gbogbo àgbáláyé. Ẹ ṣeun gan o. Thank you for you watching me.